Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ìdí rèé tí àwọn ọmọ mi kò fi gbọ́dọ̀ pè mí ní Sanyẹ̀rì, Ọláníyan Àfọ̀njá ló sọ bẹ́ẹ̀. Nínú àwọn òṣèré tíátà Yorùbá adáyípọ̀sọnù, òdú ni Ọláníyan Àfọ̀njá jẹ́. Sanyẹ̀rì gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ṣe mọ̀ ọ́n sì jẹ́ ìlúmọ̀ọ́ká eléré sinimá Yorùbá tó sì ní ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélujára. Ó bá iléeṣẹ́ ìwé ìròyìn Nàìjíríà Punch sọ̀rọ̀ láìpẹ́ yìí tó sì ní ohun tó ṣe pàtàkì sí òun kì í ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tàbí ohun mèremère ayé míì bí kò ṣe àwọn ọmọ òun. Ọdún 2007 ní Sanyẹ̀rì ṣe ìgbéyàwó tó sì lé ní ọdún 31 lòun nígbà tí òun di ẹni tó níyàwó lọ́ọ̀dẹ̀. Ó ṣàlàyé pé àwọn ọmọ òun kò sí ní Nàìjíríà, ṣùgbọ́n èyí kò ní kóun má kọ́ wọn lẹ́kọ̀ọ́ nípa àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá. Ìdọ̀bálẹ̀ làwọn ọmọ mi máa fi ń kí mi. Sanyẹ̀rì mẹ́nuba pàtàkì tí òun so mọ́ kíkọ́ ọmọ lẹ́kọ̀ọ́ àti títọ́ ọmọ lọ́nà tí kò fi ní nàka àléébù sí òun lọ́jọ́ iwájú gẹ́gẹ́ bí òbí. Àwọn ọmọ mi fẹ́ràn kí wọ́n máa pààrọ̀ aṣọ, ilé kíkọ́ làwọn míì yàn láàyò. Lọ́dọ̀ àwọn ẹlòmíràn ọkọ̀ ni ó múmú lọ́kàn wọn, àmọ́ ní tèmi kò sí ìdókòòwò tí mo mú ní pàtàkì ju pé kí n fi owó sídìí ọmọ títọ́. Kò sí nǹkan náà tí mo lè torí rẹ̀ fi ọjọ́ iwájú àwọn ọmọ mi ta tẹ́tẹ́. Bó tilẹ̀ ní bí mi ò ní, gbogbo apá ni mo máa ń sà láti rí i pé àwọn ọmọ mi ò ní nàka aburú sí mi lọ́jọ́ iwájú gẹ́gẹ́ bí bàbá tí kò ṣojúṣe rẹ̀. Nípa kíkọ́ ọmọ lẹ́kọ̀ọ́ yìí, ó ní òun tẹ àṣà Yorùbá mọ́ wọn létí débìí pé nígbà tí wọ́n bá fẹ́ kí òun gẹ́gẹ́ bí bàbá, wọ́n máa ń dọ̀bálẹ̀ ni. Bí mo bá sọ̀rọ̀ lórí ìpè ni wọ́n lè kí mi pẹ̀lú ẹnu, ṣùgbọ́n bó bá fojú kan ara wa, ìdọ̀bálẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fi kí mi. Kò jọ́ àwọn ọmọ mi kì í pè mí ní Sanyẹ̀rì. Lórí orúkọ tó jẹ́ nínú àwọn eré sinimá tá a mọ̀ sí Sanyẹ̀rì, akọ̀ròyìn béèrè lọ́wọ́ Níyì Àfọ̀njá pé ṣé àwọn ọmọ rẹ̀ máa ń pe orúkọ yìí? Èsì tó fọ̀ padà sí ni pé kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ó ní lọ́dọ̀ àwọn ọmọ òun, dádì ni wọ́n máa ń pe òun, àti pé inú sinimá lórúkọ yìí ti jẹyọ, kì í ṣe orúkọ tó ń jẹ́ gangan. Ó wáá gba àwọn òbí lámọ̀ràn pé kí wọ́n mú ẹ̀kọ́ ọmọ ní pàtàkì, pàápàá eléyìí tó ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá, kí wọ́n má bàa gbàgbé orísun wọn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362.
Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.